Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yóò ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀ ṣe rí rándanràndan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí. Ká má parọ́, ó tó kí ẹlòmíì ó máa yára ẹ̀ ní ọpọlọ. Ìdí nìyí tó fi jẹ́ pé stop that nonsense, alábòsí, think Yorùbá first. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation náà ni òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ǹjẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa olórin gbajúgbajà ní ìyẹn Yínká Ayéfẹ́lẹ́, aka tí èmi sọ ní Ọba Arọ? Bẹ́ẹ̀ ni o, nígbà tí ó jáde tó sọ pé òun pa tó èèyàn bíi 78 people láti fi máa bọ orí ilẹ̀ tiẹ̀, láti fi máa bọ ilẹ̀, ó lóun pa tó èèyàn bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni tó sọ pé òun ti pa tó èèyàn 78 yìí, áá, ẹ jọ, irú ẹ̀dá bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, ṣó tọ́ kó wà ní? Ṣé èèyàn tó sọ pé òun ti pa tó èèyàn 78, kódà ó ti sọ di complain débi pé ó ní àwọn ọmọọṣẹ́, ó láwọn ọmọọṣẹ́. Nígbà tó sọ pé òun ní àwọn ọmọọṣẹ́, àwọn ọmọọṣẹ́ náà sì tún pààyàn lọ ni, tí ò dẹ̀ ń ṣe ọmọọṣẹ́ ẹyọ kan, tí ò kì í ṣe méjì. Ẹ wò ó, ṣé irú ẹ̀dá bẹ́ẹ̀ ṣó tọ́ kó wà láàárín àwùjọ? Ṣé irú ẹ̀dá bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, ṣó tọ́ kó yẹ kó wà láàárín àwọn èèyàn? Nítorí tó ò bá ṣí lọ́wọ́ iṣẹ́, tó ò bá dẹ́kun kó ṣí lọ́wọ́ iṣẹ́, ṣé ẹ mọ̀ pé yóò sì máa tẹ̀síwájú àti máa ṣe ni? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹranko ni wọ́n, ó jẹ́ kó ti pack wọn down sínú zoo ni. So kí wá la wá ń back ẹ̀ up fún àwa ọmọ Yorùbá, àwa ọmọ Nàìjíríà? Nígbà tí Yínká Ayéfẹ́lẹ́ Ọba Arọ, nígbà tó ti wá mú ọ̀rọ̀ náà síta, tó ti ń tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ náà síta, làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé kò yẹ kó fi ojú onítọ̀hún hàn. Àbá àbá, ẹ jẹ́ ká jọ wò dáadáa wípé tó bá jọ jẹ́ wípé lára ẹbí àbí ará ẹni mímọ̀ ni, ẹ jọ̀ọ́, ṣé a máa sọ pé kò yẹ kó ṣe ojú onítọ̀hún síta? Léèyàn tó jẹ́ wípé ó ti di ògbóǹtarìgì apààyàn. Ṣe rí pé tàwọn Fúlàní la yìí ń sọ, àṣetẹ̀lé gan tó wá lẹ́gbàá, ó lẹ́tíkẹ́ dájúdájú. Ó ṣeé ṣe kó jẹ́ pé iléèwé tàbí ní gbogbo àgbègbè ló ti rí èèyàn pa, tó dẹ̀ jẹ́ wípé ọwọ́ ìjọba ò tí ì tó. Now wọ́n wá ní kó fi ojú ẹ̀ hàn kí gbogbo ayé lè ṣí, kó lè bá ìjọba ṣiṣẹ́, kó lè mú un. Àwọn èèyàn bá tún wá ń blame pé kò jẹ́ kó fi ojú ẹ̀ hàn. Ah, irú ọwọ́ wo nìyẹn? Ẹ lè jẹ́ ká máa lọ ọpọlọ pẹ̀lú kíní náà. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ ẹbí yín kan lọ́pa náà ni, ṣé ẹ má lè sọ wípé kó má fi hàn? Ohun tó tún wá ṣe pabambarì ni pé ó tún wá fa ọmọ, ó fa ọmọ ẹ̀ síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ gbẹ̀mígbẹ̀mí yìí, wọ́n jọ ń ṣiṣẹ́ gbẹ̀mígbẹ̀mí. Tó lè ṣe wá rí tí wọn ò bá fojú àṣebí hàn, torí eléyìí kò fẹ́ jáwọ́. Tí ẹ ò bá gbàgbé dáadáa, nígbà tí wọ́n pe wèrè ní wèrè ní wèrè ní, ó fi tọ ewúrẹ́ jẹyán, wèrè ní, ìyẹn Clifford Orji. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé case ti ìgbà tí Clifford Orji dáadáa, tíyẹn náà di ògbóǹtarìgì apààyàn. Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa wá lajú lẹ́rẹ̀ẹ́ tí yẹ ìbígbà yẹn tiẹ̀ ń ṣe bí wèrè, àwọn eléyìí ò tiẹ̀ ṣe bí wèrè nínú ìlú tá a jọ wà yìí náà ni, nínú ìlú tá a jọ wà yìí ni o. Wèrè tí ò bá ṣe pé wèrè lèèyàn wò wá ní òòṣà kan tí ò lè jẹun, tí ò lápá, tí ò lè sọ̀rọ̀, òun ló wá ń gba èèyàn 78 ní ọwọ́ ẹ̀. Kí ló dé? Àbà àbà, kí ló ṣẹlẹ̀? Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde síbí o. Ṣe rí i pé àfikọ́ lọ́hùn kó máa ṣọ́yàn báyìí? Ẹ jọ, kí ni òòṣà yẹn fẹ́ máa fún ẹ? Ṣé ó fẹ́ ju owó yìí náà lọ ni, àbí agbára ni, àbí ẹ̀mí gígùn ni? Kí ló dé èèyàn 78 ní òòṣà kan ń gbà? Àṣírí eléyìí gbọ́dọ̀ tú, àṣírí eléyìí gbọ́dọ̀ tú. Eléyìí ó ṣe nǹkan téèyàn lè bò mọ́ra, kò ṣe nǹkan téèyàn lè bò kéèyàn lè sọ pé ẹ ká dáríjì. Irọ́, ẹ̀sùn eléyìí ó ti gba kí ọ yẹgi fún ni, torí ẹni bá ti pààyàn, pípa náà ló jẹ́ kí ọ pa á.
Àwọn èèyàn wá dìde, wọ́n wá sọ pé kò jẹ́ kó fojú ẹ̀ hàn. Wọ́n wá ń dìde, wọ́n wá ń sọ̀rọ̀ pé kọ́ ẹ̀ wọn ò bá máa wí pé Ayéfẹ́lẹ́ máa expose ẹ̀. Ẹ jọ, ṣé tó bá ti pa family kọ̀ọ̀kan sìn, ṣé wọn ò ní sọ̀rọ̀ síta? Ṣé ẹ rí gbogbo nǹkan tí àwa ń fẹ́ ni wípé a fẹ́ rí ojú onítọ̀hún, a fẹ́ rí ojú ẹ̀. Àà, àwọn igba irúnmọlẹ̀ gan-an mi rò bọ́ gba èèyàn 78, ó wá jẹ́ òòṣà tí wọ́n gbé pamọ́ síbi kan. Ayéfẹ́lẹ́ sì nílò láti ṣiṣẹ́, ó nílò láti gbá a mú dáadáa kí àṣírí ẹni kọ́ kí as in kí wọ́n fi ojú onítọ̀hún hàn. Ẹ wo, eléyìí ń tàbùkù bára Yorùbá Nation ni, eléyìí fi ẹ̀gbin rẹ́ Yorùbá Nation lára ni. Torí ẹ̀ la ṣe sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ wo, má foko mi dáná, kò ṣe pọ́jọ́ kan la máa kọ́ àti ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A nílò láti rí ojú arákùnrin náà, a nílò láti rí ojú arákùnrin náà tó tí òòṣà tiẹ̀ kò gbépo, òòṣà tiẹ̀ ò gbẹ́kọ́, òòṣà tiẹ̀ ò gba ẹranko, ó wá jẹ́ odidi abẹ̀mí bíi 78 ṣó. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, Orji of Oshodi under bridge. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbàgbé Clifford Orji, wọ́n ń pè wèrè ní wèrè ní, ó fi tọ̀ ewúrẹ́ jiyàn wèrè ní. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ah, if you believe that this man face should be exposed o, ẹ̀yin ènìyàn, a nílò láti rí ojú ẹni yìí. Ẹ máa kọ sí comment section pé ojú ẹni yẹn la gbọ́dọ̀ rí, nítorí a ò ní fẹ́ràn nǹkan tó máa máa ta àbùkù bá Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. If you can remember, I remember Clifford Orji dáadáa o. Ṣùgbọ́n nínú agbègbè wa yìí, àwọn ọmọ wa kọ́lọ̀ kó máa dáàbò bò wọ́n ni o. A lot, a lot àṣírí ló sì wà tó jẹ́ pé ó sì bá tú. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ọlọ́run gan tó jẹ́ pé Ọlọ́run tó dá èèyàn gan kò lè gba èèyàn, ká má ti wá sọ pé ìwọ òòṣà lásán wá ń gba èèyàn 78. Ó ti wá sú wa o. Ojú arákùnrin yìí wọ́n gbọ́dọ̀ rí ní o, nítorí for security reason and justice. Bẹ́ẹ̀ ni o, wọ́n gbọ́dọ̀ ṣó ojú ẹ̀ ní. Yorùbá Nation la fẹ́ o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ àgbè wa o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Show his face o, ẹ fi ojú ẹ̀ hàn, ẹ fi ojú àṣebi hàn. Bẹ́ẹ̀ ni, ẹ fi ojú àṣebi hàn. We need àtìlẹ́yìn tí a bá ti fojú àṣebi hàn, a ní láti rí òòṣà tó ń gba ọkàn 78. A nílò láti rí òòṣà yẹn, òòṣà tó kọ́kọ́ gbé òòṣà yẹn náà jẹ́ bí wọ́n bá yẹ ṣó ojú ẹ̀ kọ́ ṣó òòṣà tó gba èèyàn 78. Bẹ́ẹ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ nílò láti parí iṣẹ́ ẹ̀, jẹ́ kí àwọn èèyàn rí ojú ẹni tó gbé wá sí stúdíò yìí, kó ṣí ojú ẹ̀, kó ṣí aṣọ lójú eégún o. Àwa Yorùbá ò fẹ́ bàbá tipátipá o, kí wọ́n fi wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ by force by fire, ṣùgbọ́n ohun tó máa ta àbùkù bá wa la máa yarí mọ́. Bẹ́ẹ̀ ni, tí wọn kò bá gbé ojú rẹ̀ síta, á jẹ́ pé ìjọba ló ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni, báwo lèèyàn ṣe máa wà nílùú ìlú tó máa máa rúrù wá báyìí tí wọ́n dẹ̀ ní gbé ojú ẹ̀ síta? Á jẹ́ pé ìjọba ló ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀, nítorí kò sí ọ̀nà tí àwọn ìjọba Nàìjíríà ò lè gbà láti rí pé àwọn gba ẹ̀mí èèyàn. Ẹ wo, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé wọn lọ́tùn lósì pé Yorùbá Nation ni la fi ń sọ pé ó dàbọ̀.